A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ ti ìjọ Anglican Ọ̀ṣun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, gbé yín ga lówùúrọ̀ yìí torí pé ẹ fún wa ní oore ọ̀fẹ́ láti rí ìmọ́lẹ̀ ọjọ́ náà. Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Bá a ṣe ń lọ láti lọ gbọ́ ọ̀rọ̀ yín, Ọlọ́run, ẹ là wá lójú inú.
Àmín.
Ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
A gbà ládùúrà ní àkókò tá à ń ṣe àjọyọ̀ àjíǹde yìí, lórúkọ Jésù, ẹ tó fún wa bí alágbára.
Àmín.
Lópin gbogbo, ká yìn yín lógo.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lówùúrọ̀ yìí tí í ṣe ọjọ́rú, ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2023, ará nínú Olúwa àti ẹ̀yin olùwòran wa, mo láyọ̀ láti sọ fún yín pé ní òní yìí, ọjọ́ dáradára yìí, ní ọjọ́ tí a ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí ẹnìkejì mi yìí, ẹni tí inú mi dùn sí gidigidi, tí mo sì fẹ́ kí ẹ̀yin náà kẹ́ bá mi fàdúrà ránṣẹ́ sí wọn wípé iṣẹ́ bàbá tí a gbé lé wọn lọ́wọ́ yìí, wọ́n á ṣe gbadé ògo.
Àmín.
Àlùfáà Adékúnlé Fátóyè, ẹ kú ọjọ́ ìbí.
Ẹ ṣé.
Àṣèyí ṣàmọ́dún.
Àmín.
Ọlọ́run á gbórí yín sókè.
Àmín Jésù.
Ẹ ní gbèrè ìtìjú lẹ́nu iṣẹ́ yìí.
Àmín.
Á dára fún yín o. Lọ́jọ́ tòní, àkòrí ọ̀rọ̀ wa òun ni a pè ní oúnjẹ ìyè. Oúnjẹ ìyè. Ibi kíkà wa la mú láti inú ìhìnrere tí àtẹwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 6, ẹsẹ̀ 32.
Nígbà náà ni Jésù wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, kì í ṣe Mósè ló fi oúnjẹ nì fún yín láti ọ̀run wá, ṣùgbọ́n Bàbá mi ló fi oúnjẹ òtítọ́ nì fún yín láti ọ̀run wá. Nítorí pé oúnjẹ Ọlọ́run ni ẹni tí ó ti ọ̀run sọ̀kalẹ̀ wá, tí ó sì ti fi ìyè fún aráyé. Nígbà náà ni wọ́n wí fún un pé, Olúwa, máa fún wa ní oúnjẹ yìí títí láé. Jésù wí fún wọn pé, èmi ni oúnjẹ ìyè. Ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, ebi kì yóò pa á. Ẹni tí ó bá sì gbà mí gbọ́, òǹgbẹ kì yóò gbẹ mọ́ láé. Ṣùgbọ́n mo wí fún yín pé ẹ̀yin ti rí mi, ẹ kò sì gbàgbọ́. Ohun gbogbo tí mo bá fi fún mi yóò tọ̀ mí wá. Ẹni tí ó bá sì tọ̀ mí wá, èmi kì yóò ta á nù bí ó ti wù kí ó rí. Nítorí èmi sọ̀kalẹ̀ láti ọ̀run wá, kì í ṣe láti máa ṣe ìfẹ́ ti èmi tìkára mi, bí kò ṣe ìfẹ́ ti ẹni tí ó rán mi. Èyí sì ni ìfẹ́ Baba tí ó rán mi, pé ohun gbogbo tí ó fi fún mi, kí èmi kí ó má ṣe sọ ọ̀kan nù nínú wọn, ṣùgbọ́n kí èmi kí ó lè jí wọn dìde ní ìkẹyìn ọjọ́. Èyí sì ni ìfẹ́ ẹni tí ó rán mi, pé ẹnikẹ́ni tí ó bá rí ọmọ, tí ó bá sì gbà á gbọ́, kí ó lè ní ìyè àìnípẹ̀kun, èmi ó sì jí dìde ní ìkẹyìn ọjọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, ní àkókò 40 ọdún ní aginjù láti Egypt dé ilẹ̀ ìlérí, Ọlọ́run fi mánà láti ọ̀run bọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Mánà náà a máa sọ̀kalẹ̀ bí ìrì ní àfẹ̀mọ́jú, ní àṣálẹ́ àwọn àparò sì ní ẹran. Mánà náà dáwọ́ dúró nígbà tí wọ́n wọ ilẹ̀ ìlérí tí wọ́n sì jẹ èso rẹ̀. Ó ṣeni láàánú pé pẹ̀lú iṣẹ́ ìyanu yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ísírẹ́lì ni kò gbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n sì kú. Ní ẹsẹ̀ 30 sí 31 ẹ̀kọ́ kíkà wa ti òní, àwọn Júù béèrè fún àmì àti iṣẹ́ ìyanu lọ́wọ́ Jésù. Wọ́n tọ́ka sí mánà ìyanu ti aginjù. Jésù lo àǹfààní náà láti kọ́ wọn pé òun ní oúnjẹ láti ọ̀run tí ó ń fi ìyè fún ayé. Ó bá wọn wí nítorí wọn kò ní ìgbàgbọ́ nínú òun bí àwọn bàbá wọn ti ṣe. Ó sì kọ́ wọn pé ìyè ayérayé nínú òun ó ṣe pàtàkì ju iṣẹ́ ìyanu lọ. Jésù fi hàn gbangba pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ òun wá, òǹgbẹ kò ní gbẹ, bẹ́ẹ̀ ni ebi kì yóò pa á mọ́, ṣùgbọ́n yóò gba ìsinmi àti ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn yìí yóò bẹ̀rẹ̀ láti ayé yìí, yóò sì parí sí ìyè ayérayé. Àti nígbà tí àwa ní àǹfààní ńlá yìí láti mọ Kristi, ẹ jẹ́ kí a gbà á gbọ́, kí a sì gbẹ́kẹ̀lé ní kíkún, a ó sì ní ìyè lọ́pọ̀lọpọ̀. Jésù ní oúnjẹ ìyè. Oúnjẹ tara a máa pani, oúnjẹ tara yóò tán níjọ́ kan, ṣùgbọ́n Jésù Kristi tó jẹ́ oúnjẹ ìyè, Òun ló wà títí láé. Oúnjẹ ìyè yìí òun ló mú kí ènìyàn kó wà pẹ̀lú Kristi ní ìjọba bàbá rẹ̀. Jésù fi àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jẹ oúnjẹ mánà ní aginjù, bí wọ́n ṣe jẹ́ tó wọ́n parun. Ohun tó fi ń yé wa ni wípé tí a bá mú ohun gbogbo táyé tá a mú ní ọ̀kúnkúndùn pé gbogbo nǹkan tó wà láyé títèmi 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 títèmi, á tó ìjọ kan á parí. Ṣùgbọ́n Jésù Kristi ni ẹni tí a lè gbé sínú ayé wa tàbí tá a lè gbà tó lè fún wa ní iyè ayérayé. Àlùfáà, kí lẹ rí wí sí?
Ẹ̀rí gẹ́gẹ́ bí ohun tí à ń gbéyẹ̀wò, Jésù ní oúnjẹ ìyè. Ó yàtọ̀ sí oúnjẹ ara.
Rárá, bẹ́ẹ̀.
Oúnjẹ ara ni èèyàn ń jẹ tẹ́bi ó tó pa yóò lóko, Ebi ó padà pa.
Tí ó ṣùgbọ́n ebi ó pa.
Ṣùgbọ́n oúnjẹ ìyè tí ṣe Jésù ni pé Jésù yìí yóò kún ẹ̀mí wa. Ó ní ẹ̀mí tí ó máa mú wa dàgbà ní tara àti ní ti ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. Ó yẹ ká mọ Jésù Kristi gẹ́gẹ́ bí oúnjẹ ìyè. Ìtumọ̀ rẹ̀ ni pé bí ebi bá ń pa ènìyàn, wọ́n ní Yorùbá bọ̀ ní ọ̀rọ̀ wọn ní ẹni ebi ń pa kò gbọ́ ìwàásù.
Kò gbọ́ o.
Irọ́.
Kì í ṣe ibi tó ń jẹ yìí.
Kì í ṣe ibi tó ń jẹ. Now, bí àwa tí a bá ní Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa, ìyẹn ni pé ebi ohunkóhun, òǹgbẹ ohunkóhun tó bá ń gbẹ wá, Jésù tó fún wa. Ebi oúnjẹ ń pa ọ́, ebi ilé ń pa ọ́, ebi aya ń pa ọ́, ebi ọmọ ń pa ọ́, tíṣẹ́ ló ń pa ọ́, àdìyẹ ló ń pa ọ́, bó o tiẹ̀ fẹ́ rìnrìn àjò lọ sílùú òkèèrè kó o kúrò lórílẹ̀‐èdè yìí tàbí orílẹ̀-èdè tó wà, Jésù ti tó fún ọ. Tó o bá ti ní Jésù, o ti ní ohun gbogbo. Àwa bí a ṣe ń ṣe àjọyọ̀ àjíǹde Kristi, a ní láti ní Jésù nínú ayé wa kó lè tó fún wa gẹ́gẹ́ bí ohun gbogbo nínú ohun gbogbo.
Ohun tí mo tún fẹ́ fi kún un ni fún wa pé a bá ń sọ̀rọ̀ nípa Jésù ní oúnjẹ ìyè, ọ̀nà tá a fi lè rí oúnjẹ yìí ni wípé àlùfáà, kí a jẹ́ olùkà ìwé mímọ́ Ọlọ́run.
Ká fi wa sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Ká gbilẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bí ènìyàn bá ṣe gbilẹ̀ tó nínú ọ̀rọ̀ Ọlọ́run ni ìyè yẹn ó ṣe pọ̀ tó.
Bẹ́ẹ̀ ni òye Ọlọ́run ṣe
Òye Ọlọ́run ó sì yé. Ebi ẹ̀mí ò ní parú ènìyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ẹran ara ó kú, ṣùgbọ́n ẹ̀mí yóò
Tá a bá wo ìwé Joshua, Ọlọ́run sọ fún Joshua, ó ní ìwé òfin yóò gbọ́dọ̀ kúrò ní
ẹnu rẹ̀.
Ìgbà tó bá ń ṣàṣàrò ní rẹ̀ lọ́sàn-án lóru láyé rẹ̀ tó dára.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Ará nínú Olúwa, orin wa kan sọ wípé oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run máa bọ́ mi títí láéláé. Oúnjẹ ọ̀run la nílò láti lè wà bí ẹni tó ń lépa àtijọba pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ̀rí ká tó gbàdúrà, ẹ rí i pé bá a bá jẹun tẹ́lẹ̀ fún wa fún ọ lóúnjẹ lónìí, lọ́la lọ́túnla ó ṣeé ṣe kákọ́ kún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Jésù ti ṣe oúnjẹ ìyè, èyí tó bá wù ọ́ ló gùn bẹ́ẹ̀, o ò sí bẹ́ẹ̀ ọdún bàbá ṣe pé tí wọn náà bá ní Jésù, òun lọ sọ́dọ̀ bàbá yẹn, òun ṣe ó ní ẹni tó bá béèrè ní ṣe kí ni ló rí gbà. So ẹ jẹ́ ká ní Jésù Kristi gẹ́gẹ́ bí oúnjẹ yìí.
Ìgbàgbọ́ wa nínú Jésù Kristi ó ṣe kókó kí a tó lè rí oúnjẹ ìyè gbà lọ́wọ́ Kristi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa wa, a dúpẹ́ torí pé ẹ̀yin ni oúnjẹ ìyè fún wa. A gbàdúrà ní òwúrọ̀ yìí pé oore ọ̀fẹ́ láti ní yín bí oúnjẹ tó tó títí ayérayé wa, Ọlọ́run ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Bá a ṣe ń jáde lówùúrọ̀ yìí, òǹgbẹ àti ebi oúnjẹ ara ẹ má jẹ́ kó pa wá o.
Àmín.
Olúwa, gbogbo àwọn tó nílò iṣẹ́ tí wọ́n fi lè máa bọ́ra wọn, Olúwa ẹ pèsè iṣẹ́ fún wọn.
Àmín.
A gbàdúrà fún arákùnrin wa tó ń ṣọjọ́ ìbí lórúkọ Jésù, Olúwa ẹ bá wa dì wọ́n mú.
Àmín.
Ẹ ṣọ̀nà wọn ní rere.
Àmín.
Ohun gbogbo tọ́kàn wọn fẹ́, Ọlọ́run ẹ ṣe fún wọn.
Àmín.
A lò wọ́n bí okùnfà sí àdúrà àwọn tó ń ṣọjọ́ ìbí náà tó ń wò wá nílé. Ọlọ́run ó yá, ẹ rántí wọn sí rere.
Àmín.
Ẹ jẹ́ kí wọ́n rántí ọjọ́ ìbí wọn sí dáradára.
Àmín.
Kí ògo yín kó fara hàn ayé.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ṣé Olúwa. Àmín.
Ẹ ṣé tẹ́ ẹ bá wa farabalẹ̀ gbọ́ ètò yìí, bẹ́ẹ̀ ṣe ń fi ránṣẹ́ sí àwọn ará àti ẹbí àti ojúlùmọ̀ yín lórúkọ Jésù, agbára látòkè wá á bà lé yín.
Àmín.
Àlàáfíà Ọlọ́run á sì tó fún yín.
Àmín.
Ẹ máa lọ ní àlàáfíà.